Affected me somehow. So, but you know, when you need to eat, you don't eat at time, it cause problem. So the gastritic problem came up. When the gastritic problem came up, I was a victim of the LUTH. Sorry, LUTH, UCH. I went to several hospitals in 2017. No solution. Then I didn't even know this church. No solution. So thereafter now, you know, when this stress of job came up again, the thing will trigger up again. Do you know that when they posted me to one particular office as the commander also, the same challenges came up again. The moment I resumed that office after 2 or 3 months, got, you know, the challenges came up again. When it came up, do you know that I visited 13 laboratories? And each of those laboratories collected not less than 345,000 to do. If you are in medical field here, you know what they call endoscopy. You understand? Where they have to put pipe in you, you understand? They call it endoscopy 1 and 2, the lower and upper. The upper one from the anus, they put pipe. A lot, I've faced a lot of challenges. That's why I said the way you define your own God, it may be different. My own God is very, very faithful. I don't expect I will be before you standing today. You understand? 3 complete months, I couldn't sleep. It's not a joke. All my family, they've given up. That, oh, so this is how this man is going to end it up. So my officer, Coca, all the line was calling, disturbing prophet. Oga, Oga, Oga case, oh, Oga case. You understand? He said, Daddy will tell him, tell her, told her, don't worry yourself, it will be well. You understand? Praise the Lord! You know, that message alone that she passed to me, said that they said I should come to Ibadan. I said, ah, there's no way I can enter motor, because when I enter, I couldn't sit down except I stood up. For 3 months, I couldn't sleep. You know, it was so terrible because it was the stomach pain. So the reason I took myself to an hospital where they were giving me certain injection where when they gave you that injection, it will relieve the pain. And each that vein something now costs money. Every time I rush to that hospital, 40,000, the hospital will charge me 45. But after, when I left the hospital, the thing will come up again. All and all like that. But glory be to God. The message from Prophet Mike Agboola that this man will be okay. Don't worry yourself, Coca. Praise the Lord. Do you know that the message is not until when we use water, use agbon, coconut. You understand? Before God can, the message of a real prophet of God. He can visit you anywhere. Whether you are in America, you are in London, you are in Rome. When he tell you, be healed. You understand? Can I call him the Jesus of our time? You understand? So because of that, when I stood up, I will look at my family sleeping and, you know, snoring. Well, I was standing in pain. You understand? For 3 good months. But what I did is that I knew I've read a lot, I've received a lot of teaching on faith. Do you know that in that condition, when I'm going for an endoscope, a laboratory test, if they say I should come, bring all your past result, I will carry everything. Before I go to any laboratory, I will go to my office. Without pain, I will still attend to few works, sign any everything, so that even though if there is any person that is responsible for this problem again, they will be discouraged. When my personnel saw me, they said, "Oga, you can still come." I said, God is faithful. When I left the office, I will run to my lab and conduct the necessary lab tests they need to do. That's what I've been doing. I've been flowing. Then I told God, say, God, God of Prophet Mike Agboola, And all other prophet, pastors, and that are praying for me, you need to intervene in this case. Intervene. As I stood up, I've been walking about, praying, walking about, God, intervene, intervene. Suddenly, I came to become Mr. Miracle, Mr. Testimony. You know, when I resume back to the office, okay, are you, everybody will call me now. Everywhere in Nigeria, you know, as a public relation officer, they know I'm popular everywhere. They say, "Ah, Oga, how's your head now?" That's the first thing they will ask me. I say, "I am not Mr. Miracle. I'm not Mr. Testimony. The God of Prophet Mike Agboola has visited me. He has intervened in my case. I am now healed, healed, healthy, healthy." So, by the grace of God, I want to encourage us that do you one thing that during my experience of health challenges, there's something that I concluded. That conclusion was that, see, there is certain, despite all the money I spent on treatment, every time the lab head, they will, at the end of the result, they will say, "We saw nothing." 400, 300. The last one, the LUTH, they said I should come and pay 387,000. You understand it? I said, "God, you must intervene." I said, "I won't go to this hospital again." They said, at the end of the day, they said they saw nothing. Afro Global, Afri Global in Lagos, and a lot of them like that. They even recommended me to a medical doctor, my oga medical doctor in America. That was said, "Ah, we have to operate you." I said, "That will not be my portion." You understand? So they said they saw nothing. So with all, you can see that God, there is power in healing. God is still visiting people and healing people. I am a testimony. I am a, you know, I'm a witness of that testimony that God is still alive and God is still healing. There's power of God in healing. You understand? So, apart from all this medication that we use or this or that, God still visit people and heal them. If not for God, I will be in the grave by now. You understand? So that's why I felt, ah, no, let me not leave my testimony in that Lagos alone. We have done testimony in Lagos, oh. You understand it? All my police officers, they gather in our chapel. We did a testimony, a send forth program for me. But apart from that, I said, I need to visit the root. JPMT, where Jesus lives. I need to visit this root and thank God here that He's been faithful. If not for that God and the prophet, Prophet Mike Agboola and his family, them, I am not Mr. Testimony. So I don't go to them again. I say I'm not Mr. Testimony. Because God has visited me. He has done what you were unable to do. So because of that, can the choristers give me a song that I can dance a bit, please, to appreciate this God? I'm sorry for taking your time. Please, may I take permission, sir? I need to dance to thank this God before the altar of God in this ministry. Can you give me a song? Let me dance. Let me thank God and appreciate God.
A kí ọ wípé o ṣé, Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ wípé o ṣé o, Ọlọ́run Agboola. A kí ọ wípé o ṣé o. Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ wípé o ṣé o.
Bless you.
Ẹ dẹnu Ẹ dẹnu bùkún, sir.
God bless you, sir. God bless you, sir.
Yes, sir.
You can have your seat.
Ẹ jẹ́ ká jókòó.
We are still in the mood of testimony.
A ṣì wà nínú ẹ̀rí.
Mo sáré yè JPMT. Iná ya. My testimony. I'm telling people about this testimony simply because of those people are still looking for the fruit of the womb. I want you to listen attentively. This is a great testimony. And to let the people know the type of the work that God is doing on this mountain. There is power in this mountain. That is, if you know what you are doing and why you are here. Eh? What you are doing, why you are here. And you never, never backslide. I think you understand me. So I'm going to speak, I'm going to give my testimony in Yoruba so that it can be authentic. Not that I cannot explain in English, but I want to say it in Yoruba because there are certain things that is very, very cogent. Maybe the interpreter may not know how to explain it. Now, Bàbá dà, ta ló sọ pé ò ní bàbá? Tí bàbá wa.
Káyì àní bàbá.
Ọlọ́run àgbọ̀lá.
Bàbá wa. Káyì àní bàbá.
Mo mọ̀ wípé ẹ mọ̀ mí dáadáa, mi ò kí máa ń sọ̀rọ̀, mi ò dẹ̀ ń kọjá àyè mi, ṣùgbọ́n lórí ọmọ kò síbi tí mi ò lè kọjá àyè mi dé. Ọmọ tó mú mi lọ sí Canada tí mo torí ẹ̀ lọ tọ́jú ọmọ ní Canada, ó yẹ kí n ti lọ ká tó ṣe anniversary, ṣùgbọ́n mo bá Ọlọ́run mi dá májẹ̀mú lórí òkè yìí pé màá bá wọn ṣe anniversary yẹn kí n tó lọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìgbà tọmọ yẹn lóyún, kò mọ̀ pé òun tiẹ̀ lóyún yẹn. Mo wá bá bàbá, mo ní bàbá, mo ní ọmọ yìí báyìí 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 ní condition ẹ̀. Wọ́n ní kí n má worry, wọ́n ní lọ ra Holy Communion wá, mo rà wá àti oil, wọ́n pray sí, mo send ẹ̀ sí. Ó lò níjọ́ 2, ó gbé tìṣẹ́gbẹ̀. Ẹ ti mọ̀ pé àwọn tó wà lọ́hùn yẹn, they don't have belief until tẹ́yìn fún ara yín bá mú wọn. Mo ní mo ti gbọ́, ọmọ ń ṣe, ọmọ ń dàgbà, màá ṣàwà bá bàbá, báyìí báyìí ní condition, báyìí báyìí ní condition, débi tí wọ́n fi yọ ẹyin kan nínú ẹyin méjì tó wà ń bẹ̀ pé womb ẹ̀ ò lè gbé. Sọ́gbà tí wọ́n fẹ́ travel, bàbá wa kó Holy Communion mi fún mi kí n kó lọ, kí n make sure pé ó lò. Ṣùgbọ́n èṣù máa gbógun o. Tó o bá ń wọ́ ọmọ, tó o bá ṣípayá ọkàn ẹ sí Ọlọ́run tó wà lórí òkè yìí, má ṣe kinní yìí, kò ní determination pé mi ò ní ṣe, wọ́n ti ní kí n má ṣe, mi ìṣe náà nìyẹn, onítọ̀hún máa fail ni o. Mo ní ẹni tó jẹ́ pé nínú ọmọ ìjọ yìí tó lè witness nígbà wọn ò tú ẹrù mi rí níjọ́ tí mo ti ń travel, bẹ́ẹ̀ nítorí oil yẹn wọ́n takú, wọ́n fẹ́ tú ẹni tó àbí ọkú ẹ́. Mo wá ní oil, epo, mi ò lépo, mi ò ní nǹkan kan, ó ní communion ni wọ́n ní no. Ẹ̀mí yẹn kàn sọ fún mi pé má bá wọn jiyàn, fún wọn lówó. Mo rò pé njọ́ yẹn afẹ́ lò tó 30 minutes níwájú wọn. Mo wá ní, wọ́n ní ká fi ti Késárì fún Késárì, ẹgbà àbálọ. Àṣẹ kékeré ni, àṣẹ àwọn tó ń ṣiṣẹ́ yẹn wọ́n dúró. Wọ́n ṣà ń pe Ọlọ́run Agboola pé tí bàbá bá ń jà, èmi ni mò ń pè. Wọ́n ṣà Ọlọ́run Agboola, Ó ti dọ́wọ́ ẹ o, má dojú tì mí o, torí mi rò pé ojú tì ẹ́ rí o, ojú òde ní tì ẹ́ o. Bẹ́ẹ̀ mi ṣe ń lọ tèmi lélẹ́yìí o. Aṣáwọn ẹrù aṣáàdọ̀hùn gbà tí mo dọ̀hùn ní máa yẹn kàn bọ̀ ni. Ó ní, "Come this way, come this way, come this way, come this way." Nbàdí mo ní, "What do you have in your luggage?" Mo ní, "Luggage wo? Luggage ti wà nínú kínní, àá máa gbé náà ni." Ó ní, "When you take your luggage, you come to my office." Mo ní, "No problem." Mo wá gbé lọ gbogbo ẹrù mi, mo wí ilẹ̀ odò ọ́fíìsì ẹ̀. "What do you have there?" Mo ní gàárì, èlùbọ́, n ṣàkà gbogbo ẹ̀ fún. Ó ní, "What about this one?" Mo ní, "Please don't touch it, it is fire." Mo kọjú sí pẹpẹ Ọlọ́run, mo ṣe sọ fún yẹn, mo ní, "It is fire, don't touch the two bottles." Ó ní, "What do you mean?" Mo ní, "Try it." Èmi náà ti gbé agbára bàbá Agboola wà. Wọ́n bá ní, Ọlọ́run Agboola o, Ọlọ́run Olúbùnmi Àrẹ̀mú Agboola, ibo lójú ẹ̀ wà? Ṣú lójú, ṣú lójú. Ó ní, "What are you saying?" Mo ní, "Am I talking to you? Ṣebí you are looking at my luggage?" Ó ní, "Carry your wahala." Ṣáàdìlẹ. Ọkọ ọmọ mi ìyẹn ń pè mí mẹ́sàn-án mẹ́wàá, mẹ́sàn-án mẹ́wàá, mẹ́sàn-án mẹ́wàá. Mo ní mo wà níwájú àwọn custom, fara ẹ balẹ̀. Ńgbà tí wọn ò rí ṣe, wọ́n bá gba ẹran ògúnfe àti ìgbín. Mo ní ẹ lọ́ọ́ máa jẹ́. Èmi bá ṣà ń lọ, mo ṣàdé ilé. Ọmọ mi bínú pé wọ́n gba ògúnfe, wọ́n gba kinní kan ilé ìpàjà. Mo ní ẹran ògúnfe àti ìgbín kì í ṣe ẹran ara ẹ̀. Mo ní ẹran ara ẹ̀ pé, ọmọ inú ẹ̀ pé, ọmọ tó fẹ́ bímọ lé pé, ọkọ ẹ̀ pé, èmi náà pé, forget about it. Ọkọ ẹ̀ ní tó bá di lọ́la, àwọn alọ́pàá díndín ògúnfe, kó má wọrí. Mo ṣáà ń pọ̀ lọ́rùn Agboola. Mo bá bẹ ọmọ mi jọ nítorí Ọlọ́run wá lo. In fact, ẹ wá ibi tí èṣù ṣiṣẹ́ ẹ̀dẹ́ o, mi tí ẹ̀ wá rántí bẹ̀ lọ bàbá pé báwo ló ṣe fẹ́ lò ó. Mo kàn lọ distraction tèmi ni. Mo kàn ní, óyá óyá óyá, wá lọ lò ó. Ní mo ní bọ́ sí bedroom, ń wẹ̀ fún ẹni. Mo ti ṣa òkúta, mo ti kó sílẹ̀. Mo ya ẹ ó kọ́lọ̀. Mo ní ó kọ́lọ̀ náà ni. Orí ẹnìkan ni mi ní ìdásí, gbogbo ara ẹ pátá. Bí wọ́n bá ti fi wẹ̀, ọkọ ẹ̀ náà á lò, ọmọ ẹ̀ tó fẹ́ bímọ lé máa lò. Mo ṣáà lò fún gbogbo wọn. Ó wá dijọ́, ah, ó wá dijọ́ tó fẹ́ bímọ, Monday. Mo débẹ̀ ní Saturday, arrest ní Sunday. Ó di Monday morning, ó ní mọ́mì mi, ó ní mo ti ń lọ o. Mo ní ayọ̀ ló máa já sí i, because ó máa ń pe iná ló nídìí. A ní Ọlọ́run iná ló nídìí wá wà pẹ̀lú mi o. Bí mi ò tiẹ̀ mọ bàbá yẹn tó jẹ́ orí kinní ni mo ti ń rí wọn, ṣá wà pẹ̀lú mi. Mo ní máa lọ. Ọkọ ẹ̀ ní mọ́mì, ẹ̀yin ẹ̀ sọ oúnjẹ. 2 hours wọ́n ti parí operation ẹ̀ àti wá. Ṣẹ́rí ẹ̀yin tí ẹ̀ ń wọ ọmọ ibi tí ẹ̀ mò ń lọ lẹ́ńdẹ́ yìí o. Ńgbà tí mo wá tán wá lọ, ṣe mọ̀ èmi ń calculate aago. Mo ti ṣe rice pàápàá, mo ti ṣe bẹ̀ pàápàá, mo ti kó sínú kúlà pé kán tẹ̀lé wá gbé èmi. Wákàtí kìíní, wákàtí kejì, wákàtí kẹta, wákàtí kẹrin, ẹ mo bá pe bàbá wa, wọn ò gbé. N bá send voice note sí wọn. N bá pe mọ́mì, mọ́mì bá ní kí ló ń ṣe yín? Ẹ láyà bíi tí kìnìún, ọmọ iná ló nídìí nìyí, kí lẹ̀ ń gbọ̀n fún? Ẹ má gbàdúrà, kò sí nǹkan kan. Ọ mo ní ìyá yìí ò mọ̀ nǹkan kan. Mo ní after 4 hours tó ti gbọ́ ọmọ wọ tíátà. Mo ní kò burú. Nígbà tó yá, n bá rí message bàbá. Bàbá sọ pé kí ló dé, kí n fara mi balẹ̀, àwọn wà wájú ọ̀tà pé gbogbo nǹkan ní ṣíṣe. Mo ní kò burú o. Mo ṣáà nígbàgbọ́ pé yes, àṣé nǹkan ń ṣẹlẹ̀ lọ́hùn-ún, àṣé bàbá ti rí bàbá òkú wájú ọ̀tà. Mo ṣáà ń wò wákàtí kẹrin, wákàtí karùn-ún, Mo wá pe ọkọ ẹ̀ yìí, grandma, wọ́n ẹ̀ṣẹ̀ gbọ́mọ sí mi láyà báyìí ni o. Mo ti bọ́ gbogbo aṣọ o, ọmọ wà láyà mi o, ṣùgbọ́n Jùmọ̀kẹ́ o. Mo ní, "Jùmọ̀kẹ́ what?" Ẹ ó ní wọn tí gbé jáde. Mo ní kò sí wàhálà, mo ní wọn á gbé jáde. Kò ju bí bàbá kan pè mí, wọ́n ní iṣẹ́ ti parí. Kò pẹ́ náà, ó tó bí one hour, ọkọ ẹ̀ wá dé. Bí ìyẹn ṣe dé, ó lọ gbé ọmọ ní school, ó wá gbé mi, àwa débẹ̀. Mo ṣe ń lọ báyìí, ẹ lè believe, nínú òtútù bu, slippers ni mo wọ̀ o. Mi ò mọ̀ pé slippers ni mo wọ̀, mi ò wọ cardigan, mo kàn wọ short blouse. Èwo ló kàn mí? Gbogbo àwọn òyìnbó tá a pàdé nínú hospital yẹn, wọ́n kàn ń wò mí báyìí, hío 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 hío. Ó di wọ́ọ̀dù nígbà tí mo gòkè wọ́ọ̀dù gbé ló wà kó náà gbé sí. Mo ṣáà rí, mo ṣáà kí, mo ṣe ń kí yan, kò burú, ó ṣáà tẹ̀ tí kọ́mra. Nígbà tó wá yá, ẹ ṣe òun gan mọ nǹkan kan, ọkọ ẹ̀ gan mọ nǹkan kan. Ọmọ mo wò báyìí, àṣetì. Nígbà tí ó wá dijọ́ kejì, ẹ jọ a ní pasán. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa ní agbára Ọlọ́run, Ọlọ́run tó ṣe ti Eli Adéṣẹwà tara Olúwa Àbíkẹ́ Àdè alánú yín lágbára Ọlọ́run, ẹ̀gbọ́n wọn jọ. Ńgbà tí dókítà dé níjọ́ kejì, dókítà ní, "Are you the mother?" Mo ní, "Yes." Ó ní, "Is she your mother?" Ó ní, "Yes." "Biological mother?" Ó ní, "Yes." Gbogbo ẹ̀ ni mo sì máa fi hàn bàbá lórí n bá ní. Mo ní, "Kí ló dé?" Dókítà yẹn ní, "Are you a Christian or a Muslim?" Mo ní, "I'm a Christian." Ó ní, "Which church?" N bá dárúkọ church mi. Ah. Ó ní, "Continue to worship there and continue to praise your God." Ah. Kí dókítà tó sọ bẹ́ẹ̀, in fact, dókítà yẹn ti yẹ kó retire láti October, but ó kàn ní nǹkan náà kàn délé o. Ó wá ní kí dókítà yẹn assist òun. Dókítà yẹn wá ní ìgbà tó wá tún di December 2nd, òun ní, "Ah, ó yẹ kóun máa lọ náà." Ó lé nǹkan náà tó sọ pé, "Don't go, do this operation." Lòun ní pé it's okay. Ó lóun bá ń wò ó ní ṣùgbọ́n tí ń ṣiṣẹ́.